Ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ti kọjá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ti dójú ẹ̀ bẹ́ẹ̀, ó ti di kí oníkálukú gbé ẹrù rẹ̀. Látàrí ọ̀wọ́ngógó tó gbòòrò sí i lórílẹ̀-èdè yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń gba ìbátan láti tọ́jú pẹ̀lú àwọn ọmọ wọn ti fẹ́ máa dohun ìgbàgbé báyìí, nítorí tí ìgbé ayé ọ̀wọ́n tí àwọn ọmọ Nàìjíríà ń gbé ti mú kí ìdínkù bá bí wọ́n ṣe lè máa ná owó wọn, èyí tó ti ń mú wọn máa gba gbogbo ọ̀nà láti rí i dájú pé wọn ò ná owó nínàkúnàá lórí ọ̀rọ̀ oúnjẹ. Ṣáájú kí ètò ọrọ̀ ajé tó gbẹnu tán ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń ṣe ìrànlọ́wọ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ látọ̀dọ̀ ẹbí àti ìbátan, pàápàá àwọn tó jẹ́ wípé wọn kò fi bẹ́ẹ̀ lágbára láti tọ́jú àwọn ọmọ wọn. Ṣùgbọ́n lóde òní, ìdílé tí wọ́n jẹ́ márùn-ún níye kò lè gbọ́ bùkátà ara wọn, ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé kí wọ́n fi ìbátan kún un. Níṣe ló dàbí pé tí wọ́n bá mú ọmọ látọ̀dọ̀ ẹbí mọ́ra lákòókò yìí, nǹkan tún máa máa burú jáì sí ni. Ìyáàfin Amanda Odudu, oníṣẹ́ aṣọ rírán, ó rojọ́ kíkorò nípa bí ọmọ ẹ̀gbọ́n rẹ̀ ṣe dá ọmọbìnrin rẹ̀ padà tí ó ti gbé lọ́dọ̀ rẹ̀ fún ọdún 6 látàrí ètò ọrọ̀ ajé tí kò dáńtọ́ tó ń fi ìgbà gbogbo fa ìdíyelé àwọn nǹkan. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.